But ní ọdún 1988, specifically, ní pàtó September 8, ọ̀dọ́mọbìnrin kan tí a jọ ń kọ̀wọ̀rìn, tá a jọ ń ṣe eré ládùúgbò, òun ni ó ti bá Jésù pàdé nìkan bí ọ̀sẹ̀ 3. Ìṣe iṣẹ́ ìránṣẹ́ nígbà yẹn, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi sì máa ń miss ẹ̀. Nǹkan ṣe bẹ́ẹ̀ ní nítumọ̀, ó dẹ̀ jojúlówó nígbà yẹn ju àsìkò yìí lọ.
Bí nǹkan ṣe rí.
Bí ó ṣe rí, àwọn tó lọ wàásù ilé ẹ̀kọ́ girama ní gbogbo wa wà. Mo wà ní form 2, òun náà wà ní form 2. Àwọn tó lọ ṣe, tó wá sí school, tó lọ sí school wọn nígbà yẹn, tí wọ́n lọ bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀yin ọmọ kékeré, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ fàyè yín fún Jésù, ẹ máa bá Jésù." Wọ́n ṣe lọ́nà tó jójúlówó. Àwọn ni wọ́n bá ọmọdébìnrin yẹn sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ tóun náà dẹ̀ gba Jésù sínú ayé ẹ̀, wọ́n ní wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ wípé nǹkan mẹ́rin: mú Bíbélì gẹ́gẹ́ bí
Bí ayò.
Bí ayò. Mú àdúrà gbígbà gẹ́gẹ́ bí ayò. Then sọ fún àwọn ọ̀rẹ́ ẹ pé o ti dàtúnbí, káwọn náà di Ìkẹrin pé wá ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, kó Darapọ̀ mọ́ wọn.
àtúnbí. kó darapọ̀ mọ́.
Ṣe rí ìkẹta tó sọ fún yẹn pé sọ fáwọn ọ̀rẹ́ ẹ yẹn pé o ti dàtúnbí yẹn, òun lòun múṣẹ tó fi jẹ́ wípé ní ọjọ́ tá a bí, ọjọ́ birthday ẹ̀, ó pe àwa ọ̀rẹ́ ẹ̀.
Kẹ́ wá bá wọn ṣàjọyọ̀.
Ọ̀rọ̀ míì tó wá fẹ́ ṣe birthday nísìnyí, aloya Mr B, aloya right B, aloya lọ́hùn, ṣùgbọ́n ó ṣe lòun pe àwa ọ̀rẹ́ ẹ̀ yẹn. Àjọyọ̀ tó bá ṣe lọ́jọ́ yẹn náà ni wípé ó sọ fún wa wípé kò sí ní tó dáa jù láyé ju kéèyàn ó dàtún.
Dàtúnbí.
Ohun tó sọ mí dàtúnbí nìyẹn.